Òdodo ẹ̀mí, department wo ló stubborn jù ní church wa?
Akọrin. Àwọn onílù yẹn gangan pèsè.
Ta ló stubborn jù ní?
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní mo kó àmọ́ lápèjúwe ẹ. Àwọn ará ṣọ́ọ̀ṣì kan, ìjọ mímọ́ kan ni wọ́n ń béèrè lọ́wọ́ ara wọn pé ẹ dákun, bá a bá ní ká wò ó látòkè délẹ̀ nínú ìjọ Ọlọ́run yìí, ẹlòmíín wà tó jẹ́ pé ó gentle, ẹlòmíín wà ó sì burú, ẹ kì í gbọ́ kì í gbà. Àmọ́ tá a bá wò ó nínú ṣọ́ọ̀ṣì ẹ, ta ló burú jù tó jẹ́ pé bẹ́ẹ̀ bá bẹ̀ báyìí kì í gbọ́, agídí inú rẹ̀ lágbà? Gbogbo èèyàn bá bẹ̀rẹ̀ sí ń pariwo ọmọkùnrin kan, Tímì, Tímì, Tímì. Ẹ mọ̀ pé ah ah, ẹni burú mọ̀, Ọlọ́run ó ṣàánú. Gbogbo èèyàn sì mọ̀ pé ah, ẹni báyìí ọ̀làgbà. Ẹ mọ̀ wo fídíò ọ̀hún, ẹ sì wo ojú ọkùnrin tí ń pera rẹ̀ ní Tímì. Ó dàbí pé keyboard ní ń play, àmọ́ wọn ló burú jáì.
Mrs. Fáṣọgbọ́n, nínú àwọn instrumentalist, ta ló stubborn jù ní church wa?
Tímì.
Ìyá Jẹ́jẹ́, nínú àwọn instrumentalist church wa, ta ló stubborn jù?
Tímì ni. Tímì, Tímì, Tímì.
Blessing, nínú àwọn instrumentalist church wa, ta ló stubborn jù?
Tímì.
Bàbá Jẹ́jẹ́, nínú àwọn instrumentalist church wa, ta ló stubborn jù?
Tímì ni.
Ìyàwó bàbá kọrin tù, nínú àwọn instrumentalist church wa, ta ló stubborn jù?
Tímì. Àló ti tó Tímì.
Mọ́mí ṣe bó ti mọ́, nínú àwọn instrumentalist church wa, ta ló stubborn jù?
Ah, bọ̀dà Tímì ni o. Má jọ wọ́n fọ́ lóyún o.
Tímì! Tímì rèé o! Gbogbo èèyàn pariwo Tímì!
Ẹ kú ìwòran látàárọ̀. Tímì náà rèé, ẹni burú mọ̀, ẹ̀rí tí ń fẹ̀yìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ẹ ń bá rí lọ́ọ̀kan báyìí, wọ́n mọ̀ pé òun náà rèé tí ń ra ń play kìíní rẹ̀. Ẹ mọ̀ pé ọkùnrin tán, ẹ ní mọ̀ pé ẹ bá kọjá lé rẹ̀, ó ṣe fàlàfàlà wájú Tímì, yóò gbìnà yá ni. Alàgbà ẹ lẹ́, ẹ máa follow wa, Yorùbá News Daily náà ni. Ẹ lẹ́ ń bẹ̀ wọ́n.